Ṣe o, Àǹtí Àjàrà onítíátà jáde láyé lẹ́yìn àìsàn ẹ̀dọ̀ àti oyún tó ní ìyá. Gbajúmọ̀ òṣèrébìnrin onítíátà Yorùbá tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Àǹtí Àjàrà ti jáde láyé. Gbajúmọ̀ òṣèré akẹgbẹ́ rẹ̀ mìíràn, Kudrat Ṣórẹ̀mí Mama No Network, ló fìdí ikú rẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wí, mọ́júmọ́ Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 5 oṣù kejì ọdún 2025 ní Àǹtí Àjàrà. Gẹ́gẹ́ bó ṣe wí, mọ́júmọ́ Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 5 oṣù kejì ọdún 2026 ní Àǹtí Àjàrà jáde láyé. Ṣáájú ni àwọn òṣèré akẹgbẹ́ rẹ̀ ti ké gbàjarè pé kí àwọn ọmọ Nàìjíríà ran àwọn lọ́wọ́ nípa owó tí wọn yóò fi tọ́jú Àjàrà, ẹni tí wọ́n ní ẹ̀dọ̀ rẹ̀ ní ìṣòro àti pé oyún tó ní ló dá gbogbo wàhálà náà sílẹ̀ tó hú àìlera náà jáde. Ìgbìyànjú àti rí owó náà tí í ṣe ₦100 million ni wọ́n ń ṣe lọ́wọ́ tí òṣèré tó jẹ́ àkàndá nípa àìga náà fi jáde láyé. Gẹ́gẹ́ bí Mama No Network ṣe ṣàlàyé, ó ní nǹkan bí oṣù kọkànlá ọdún tó kọjá ní ọ̀rọ̀ oyún tó ní náà bẹ̀rẹ̀. Ó ní ó máa ń wá sọ́dọ̀ òun dáadáa, òun dẹ̀ máa ń rí i tó máa ń bá ọkùnrin kan sọ̀rọ̀ lórí fóònù tí wọ́n á jọ máa sọ̀rọ̀ ìfẹ́, ṣùgbọ́n òun ò mọ ọkùnrin náà. Oyún tó ní ọ̀hún ló fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀ nínú àìlera àìsàn ẹ̀dọ̀ tí àwọn dókítà sọ pé òun ṣe é. 100 mílíọ̀nù náírà, ₦100 million, ni wọ́n sọ pé káwọn ò lọ mú wa láti fi gbé e lọ sí ilẹ̀ India fún ìtọ́jú. Ó ní níbo ni onítíátà ti fẹ́ rí 100 mílíọ̀nù náírà, ₦100 million? Madam No Network ní èyí ló mú káwọn ò jáde béèrè ìrànlọ́wọ́, ìyẹn owó, lọ́wọ́ àwọn èèyàn, bó tilẹ̀ jẹ́ pé àwọn tí kò yẹ ń bú àwọn táwọn jẹ́ gbajúmọ̀ òṣèré pé wọn ò ran àwọn lọ́wọ́. Ohun tí wọn ò mọ̀ ni pé káwọn ò tó béèrè ìrànlọ́wọ́, ọ̀pọ̀ nínú àwọn ló ti gbé owó sílẹ̀. Ẹni tó gbé 500,000, ₦500,000 sílẹ̀ wà tí kálukú sì dá owó jọ fún Àjàrà torí ọmọ dáadáa ni wọ́n pè é. Mama No Network ṣètìwájú pé àwọn gbìyànjú fún Àǹtí Àjàrà ilé ìwòsàn Àyìnkẹ́ tó wà níkẹjà kí wọ́n tó ní káwọn gbé e lọ sílé ìwòsàn mìíràn láti ibẹ̀. Ó ní ọsibítù ńlá kan ni olóògbé náà ti ń gba ìtọ́jú tí àwọn sì ń wá owó fún un kí ọlọ́jọ́ tó dé. Nípa ọkùnrin tó fún Àǹtí Àjàrà lóyún, Mama No Network ní ìwádìí sì ń lọ lórí rẹ̀ nítorí olóògbé fúnra rẹ̀ kò sọ ẹni tó fún un lóyún tí ọlọ́jọ́ fi dé. Kò tí ì pẹ́ tí Àǹtí Àjàrà di ẹni tí ìgbà ojúmọ́. Mama No Network sọ pé kò tí ì ju ọdún 2 lọ tó dé agbo tíátà. Ó ní Wùmí Toríọlá ló mọ̀ ọ́n dáadáa tó sì gbé e jáde. Òun ni Ọlọ́run lò láti sọ Àjàrà di ìràwọ̀. Ó tẹ̀síwájú pé bó ṣe kúrú kò dí iṣẹ́ rẹ̀ lọ́wọ́, gbogbo ko eré ló máa ń lọ. Mama No Network ṣàlàyé pé tó bá rẹ Àjàrà sórí ìrìn tí kò lè rìn dáadáa mọ́, àwọn èèyàn máa ń gbé e níbi tí wọ́n fẹ́ràn rẹ̀ dé. Ọmọ tó ní ìtẹríba ní Àjàrà, ó sì ní ìbọ̀wọ̀ fún àgbà, bẹ́ẹ̀ ló ní àánú òbí. Ìyá rẹ̀ sì wà láyé. Ìyá náà ní àrùn rọpárọsẹ̀ tí Àjàrà máa ń lọ fún lówó tó bá ṣiṣẹ́. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí olóògbé Àjàrà ṣe rí ló ti ní òun ti fìgbà kan lóyún rí tí òun sì bí ọmọ náà. Ó ní ṣùgbọ́n ọmọ òun kò yè. Ó ṣàlàyé nígbà náà pé ẹni tó fún òun lóyún náà fi ipá bá òun lájọṣepọ̀ nígbà náà ni. Kọlọ́run ọba ó dákun kó ṣàánú wa. Olórí Olúwaṣìǹdárayọ̀ nínú ayé tèmi ní oníròyìn yín. Ẹ ṣé púpọ̀ fún gbígbọ́ àti wíwò tí ẹ̀ ń wò wá. Etí tí ẹ̀ fi ń gbọ́ wa kò ní di, ojú tí ẹ̀ fi ń wò wá kò ní fọ́, yóò sì dára fún yín.